Na corner pushing on a jaw. Yellow sisi sit down na corner putting on a jaw. Oh, wetin cause the matter oh? What can you tell me? Wetin cause the matter oh? What can you tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? What can you tell me? Why you do me so? Ọmọlọ́lá o, yéyéyé. Ọmọlọ́lá o, ọmọlọ́lá o. Àkúrẹ́ nílé ọmọlọ́lá mi. Mọ́jà olúmú ìwà mi mọ́lọ́lá o. Mọ́dá Dayọ̀ ọmọlọ́lá mi. Mọ̀dà títí lọ́pẹ́ mọ́lọ́lá yéye.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyanjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Ó tójọ́ mẹ́ta. Káàkiri káàkiri là ń ṣe. Àwọn olólùfẹ́ mi ṣáà máa ń bi mí léèrè dáadáa lójoojúmọ́. Àwọn torí Instagram, àwọn torí Facebook náà ò gbẹ́yìn. Wọ́n á ní jẹ̀jẹ̀, kí ló dé àti ìrìyìn, everything wà okay. Mo wà dáadáa, iṣẹ́ ni o. Ẹ gẹ́gẹ́ básìkò sì ń ṣe rí, gbogbo nǹkan tí gbogbo èèyàn ń face lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́run mi Èdùmàrè kó gbà wá lọ́wọ́ àìsàn burúkú yìí. Ìdùnnú àtayọ̀ lèmi àti yín la fi máa kọ́wọ̀ rìn. Ẹ̀bẹ̀ là ń bẹ Lédùmarè kó jọ kó ṣàánú wa lásìkò tá a wà yìí. AIJ lórúkọ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ lórí ètò Ẹ Kú Ìyànjú. Ẹ kú lé o, ẹ kú àtàárọ̀. Oníṣẹ́ ọwọ́ kéékèèké, ẹ kú lé. Oníṣẹ́ ọwọ́ ńlá, ẹ kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń lọ, ẹ kú mọ́ra. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti dé, ẹ káàbọ̀.
Mo tún ti dé lórí ètò láṣàlẹ̀, ètò tí gbogbo ayé ti ń dúró dè. Ẹ kú ìyànjú. Àtẹ́wọ́ mo bá làwọn òmẹ́ni ó kọ́. Ọlọ́run, ògo ni fókọ̀ rẹ. Mo gbọ́njú bárun lórí ni mo mọ bó ṣe débẹ̀. Ọlọ́run, ògo ni fókọ̀ rẹ o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ètò ni mo rí yín, gbogbo ẹ̀yin torí Instagram. Àwọn tèmi nìyẹn, àjọ máa ń ṣeré, àjọ máa rẹ́rìn-ín, wọ́n ń like wa, àwa gan ń like wọn. Àwọn torí Facebook, bẹ́ẹ̀ ṣe ń wọlé náà ni mo rẹ́yìn náà. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú yànjú. Èmi ọmọ yín AIJ. Ẹ ó ti yé yín àwọn tí ò níhùn sórí ètò wa. Ẹ wákàtí kan péré lètò yìí. Ẹ mo promise yín láti wákàtí yìí lọ, a máa máa ṣe déédéé lórí ètò àti àjọṣe àwọn schedule wa. Ẹ iṣẹ́ ló jẹ́ ká sá lọ fúngbà díẹ̀, a dẹ̀ ti dé náà nìyẹn. Téèyàn ò bá kí mi, mo kíra mi pé mo kú ilé o, mo káàbọ̀ padà sórí ètò, ẹ kú ìyànjú. Ọ̀gá mi gangan bí àwọn ló jẹ́ kẹ́ ẹ máa wò mí bí ìran. Ẹ ọ̀gá mi bàbá ló ń ta ẹ rédíò wọn náà lẹ ti ń gbọ́ mi. Àwọn náà jẹ́ kẹ́ máa gbóhùn mi kedere, àwọn náà jẹ́ kóhùn mi máa dùn nínú atẹ́gùn, àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Ọ̀gá, ẹ kú iṣẹ́ ọpọlọ, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Gbogbo ìgbà náà máa ń yẹ̀ mí wò, ọkùnrin níbo ló wà? Ọ̀gá, ṣé bí mo sọ fún yín, àwọn èèyàn ti fẹ́ yọ àwọn láàmú pa ní àwọn ò rí ọkùnrin. Ẹ kú yànjú yìí. Ẹ mo ti dé bàbí, mo ti touch down. Ẹ kú lé, èmi náà miss yín o. A máa ṣe tó máa dùn dáadáa láṣàlẹ̀ yìí. Ó ti yé yín bá a ṣe máa ń ṣe é. Ọlá ìtàn Táíwò, mo rí ọ, o ṣeun ṣeun, wọ́n ti wọlé sórí ètò, ẹ kó yànjú. Anita Babe, ẹ mo mọ̀ pé last name ẹ̀kọ́ yẹn ó kàn spicy orúkọ yẹn ni Anita Babe, thank you. Ẹ orin ọpẹ́ máa máa jáde lọ́lọ́kan òjọ̀kan lórí ètò ẹ kú yànjú. A dẹ̀ máa gbára wa níyànjú dáadáa. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ láṣàlẹ̀ yìí. Ẹ mi ò lákòókò tó pọ̀, ṣùgbọ́n ẹnu tá a bá rọra sọ, ẹ máa bá wa kó jẹ. Ẹ follow wa lórí Instagram, ẹ máa like wa. Bá a ṣe ń parí ètò là ń da gbogbo ẹ̀ síbẹ̀. Ẹ àwọn tó máa ń follow wa lórí ètò, wọn ti mọ bá a ṣe máa ń ṣe. Ẹ tá bá kò lórí ètò, à ń wò pé a lè béèrè béèrè ẹ ìyẹn lórí Instagram, ká wo ẹni tó máa gbà á, bóyá a lè mú nǹkan kan lọ lé, a lè fi nǹkan kan sápò. Bá a ṣe kúrò lẹ́nu iṣẹ́ la tún ní ká tún wá mú yín lára dá lórí ètò ẹ kú ìyànjú, torí tiyín náà ni. Ẹ kú ilé o. Ẹ bá ń gbórin ọpẹ́ wọlé. Àwọn Victor, ẹ wọ́n ti wọlé sórí ètò. Àwọn ti tèmi, those are my brother, those are my friends, those are my family on Instagram, on Facebook. Welcome to my program, ẹ kú ìyànjú.
Torí máa lálẹ́ lẹ́yìn.
Ẹ̀dá tí ò bá lè dúpẹ́,
Wà dúró.
Nǹkan ń ṣe nìyẹn.
Kìíní kan.
Ibi tó wà lẹ́ni, ìwọ kọ́ ló wà ń bẹ̀ o. It's not by your power where you are today. We need to learn how to give thanks to God.
Mo máa lálẹ́ lẹ́yìn.
Ẹ̀dá tó bá dúpẹ́ orí òní á rí mi ìgbà tó bá dọ̀la.
Dúró, àlọ́kàn mi balẹ̀.
Ẹ torí pé ò jẹun lálẹ́ àná, ìgbà yẹn wà ń kọ́.
O ò mọ̀ bọ́yọ́ lọ́n ń dán ẹ wò ni. Ẹ ìgbà tẹ́mi ẹ sì wà, ìrètí sì ń bẹ.
Ǹjẹ́ orí.
Ẹ kú ìyànjú bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi, tẹ́ ẹ ti ń wò mí. Èdùmàrè á déyànjú gbogbo wa ládé o.
Yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi ajọ́ máa tún gbẹ́sẹ̀ sókè.
T Great, I see you.
Bàbá ṣeun ní tèmi.
Those are my people. Ẹ má rora ẹ pin. Ẹ òun lọ síbi iṣẹ́ láàárọ̀ ọ̀la, ò tí mò owó tó máa mú lọ síbi iṣẹ́. Ẹ ìbéèrè pàtàkì tí mo fẹ́ bi ẹ́ léèrè ni pé ṣé ìwọ mọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ni?
Àkíyèsí.
Ó ní ìpinnu pàtàkì fún ẹ.
Lékè ṣá.
Má ronú nípa àníyàn ọ̀la.
Èmi ajọ́ máa tún gbẹ́sẹ̀.
This my brother from another mother.
Bàbá fún mi ní tèmi.
We are friends. We laugh. We quarrel. We hug each other. Clinton Moody. Clinton Moody, I see you. Welcome to my program.
Ti dayọ̀ o.
Those are my co-worker. My ex-co-worker. Èmi gangan fúnra lára mi, mo ti di ex níbi iṣẹ́ yẹn.
Ògo. Èmi ajọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀.
We both ex. Dayọ̀ Agboola Media, àwọn náà ti wọlé sórí ètò. Ọ̀gá ló ń jẹ́ bẹ́ẹ̀, follow wọn lórí Instagram. Ẹ like wa, Dayọ̀ Agboola Radio TV. Anything Dayọ̀ Diamond.
Èmi ajọ́
Àwa là ń jẹ́ bẹ́ẹ̀, ẹ follow wa kẹ́ ẹ like wa.
wípé bàbá ṣeun.
Oríṣiríṣi àkàn oríṣiríṣi ètò ló wà. Ọ̀rọ̀ fẹ́ máa kọ́ni lẹ́nu, ó tójọ́ mẹ́ta.
Kẹ́
Ẹni bínú ni ẹ̀yin aráalé. Ó tójọ́ mẹ́ta, atẹ́gùn fẹ́ lẹ̀.
Àtẹ̀rẹ̀.
Mo ti touch down báyìí, mo ti gbé body dé.
Ọba.
Body tí mo gbé lọ, mo ti gbé balẹ̀ gàgì.
Kábíyèsí.
Ẹ máa máa gbádùn mi dáadáa lọ́jọ́ Thursday.
Wà máa ń sá sí.
Ẹ̀ka tó worí ètò, a máa máa béèrè bíra wa léèrè ìbéèrè pàtàkì pé kí ni ká fi gbára wa níyànjú, ẹ kí ni ká fi bára wa sọ̀rọ̀.
Arúgbó ọjọ́. Kíkì. Ń sá.
Ẹ daddy àti mummy, what are you doing?
Ìwà ló ń jẹ́ mi.
Kí lẹ̀ ń fi àsìkò yín ṣe?
Ẹ̀rù Ọlọ́run ọba.
Irú àsìkò wo lẹ̀ ń lò?
Sí mọ́ ojú parẹ́ o. The Lord of the Lord, King of Kings, I am that I am, the Alpha.
Oríṣiríṣi orin ni mo kó wá tó pọ̀ dáadáa láṣàlẹ̀.
Be thy name.
Èyí tá a bá lò, àwọn tó bá wá lórí ètò nìyẹn. Ó pọ̀ tí mo kó wá, lè má láǹfààní àti lò àwọn kan lórí ètò láṣàlẹ̀ yìí. Ẹ ọmọ yín náà ní AIG.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Gbogbo bí kíbi tọ́ta bá gọ̀ sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi á Gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
K1 Macha.
Mẹ́bà lẹ́ni bá ò bá bá ní alábínú àmà sá sí.
Ẹlòmíì ò tiẹ̀ mọ orí.
Ọmọlájọjà arúgbó ọjọ́. Oyí kìkì gbanigbani tó ń sá.
O jí lálẹ́ àná, ó yẹ kó o dúpẹ́.
Ìwà ló ń jẹ́ mi ní èmi.
Ìgbà tó jí lálẹ́ àná kò ń ṣagbára rẹ.
Kábíyèsí mọ́.
Mímọ̀ ṣe rẹ kọ́. Ẹ ṣó wá dúpẹ́ ńgbà tó jí làárọ̀ kùtùkùtù?
Lord of the Lord.
Má gbàgbé páwọn kan lẹ́jọ́ sùn lálẹ́ àná, ṣùgbọ́n tí wọn ò jí sí mọ̀lẹ́ àlàyé láàárọ̀ yìí.
The Alpha.
Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn pé Ọlọ́run ò ṣe, mo dúpẹ́ o, ó kà mí mọ́ wọn láàárọ̀ yìí.
Èmi
Àwọn èèyàn ń pè wọlé lórí ètò.
Gbẹ́sẹ̀ sókè wípé púpọ̀ fún mi.
Àti ìṣojú òpó lẹ̀. Àdẹ̀mọ̀ bóyá máa ṣojú èpò lẹ̀ láṣàlẹ̀ yìí. Ẹni tó ń pè wá máa pè yín padà lẹ́yìn ètò.
Kíbi tọ́ta bá gọ̀ sí Ọlọ́run.
Ẹ Bọ́sẹ̀ David, I see you, welcome to my program.
Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lẹ́ni bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyìndé o. Èmi àjọ
Akintomide Rhoda, I see you, welcome to my program.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
A ti wọ orí agbami ètò náà nìyẹn. Ẹ lè máa jó lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ ẹ wà.
Yínká Ayéfẹ́lẹ́. Ọjà ẹ mú ẹ̀. Dr. Groove on the beat. All right now.
Ẹ̀yin nǹkan Ayéfẹ́lẹ́, bàbá ti pẹ́ nínú géèmù yìí. Àwọn gan gbé hip hop wọlé, Christian hip hop ni bàbá jù wọlé. Àwọn máa para wa lẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí ètò yìí. Ẹ ọ̀nkú dáadáa, Mr Marvins Tokunbo, ara àwọn àgbà òṣèré wa náà nìyẹn, wọ́n ti pẹ́ nínú géèmù yẹn. Àwọn náà ti wọlé jẹun wa lórí ètò ẹkú ìyànjú. Ẹ Nàìjíríà làwọn wà tí wọ́n ti ń gbọ́ wa dáadáa. Uncle, welcome to the program. Ẹ ṣé o. Ẹ máa wo eré wọn dáa, wọ́n máa ń pààyàn lẹ́rìn gan, wọ́n fọ́ ní, wọ́n dẹ̀ máa ń kọ́ni lọ́gbọ́n.
Ló fi ṣe tèmi. Ebube Dike don do my own. I go dey jubilate. No be by power, no be by might o. Na by the grace of the Lord. Baba sọ mi di celebrant. Ebube Dike ọ̀pára Chineke. Ó ti ṣe tèmi o. He don better my life o. I go dey celebrate. Jehovah ti bá mi ṣe tèmi o. I am a winner. Ó ti fún mi lọ́rọ̀ sọ.
Ẹ Mr Tokunbo, wọ́n ní ó pọ̀.
Ebube Dike don answer me o.
Ẹ ara àwọn Àjàsà yẹn náà nìyẹn, wọ́n ti ń jù wá sí díẹ̀díẹ̀. Ẹ lọ follow wọn lórí Instagram. Àwọn ni wọ́n tẹ ó pọ̀ yẹn.
I am a winner. Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn.
Suratu,
Answer me o. I go dey jubilate.
I see you, welcome.
Don better my life o. I go dey celebrate.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ́rọ̀ mi bọ̀, ọ̀rọ̀ yànjú.
Jẹ́ kán dá mọ̀, jẹ́ kán rí gbọ́.
Ẹ jẹ́ kí wọ́n dá Ọlọ́run mọ̀, ẹ jẹ́ kí wọ́n rí gbọ́ nínú ayé yín.
Gbọ́sẹ̀.
Maybe you are a Muslim or you are a Christian.
Wọ́n ń wí.
Ẹ má rora yín pin.
Orí rẹ̀ bá pé.
Ẹ̀yin náà lè ṣe o.
Èmi ni máa
Ẹ lóòótọ́ ní 2023 bó ṣe rí.
Mo lọ.
You can still do something for yourself.
Èmi ni máa ṣe wá.
Because kò síbi tí ojú Ọlọ́run ò sí. Kò síbi tí Ọlọ́run ò sí.
Èmi láláyọ̀ tí wọ́n ń wí.
Tí Ọlọ́run bá lè ṣòun ní ńlá fún Daniel nínú ihò kìnìún,
Èmi láláyọ̀ tí
má rọra ẹ̀ pin. Ó lè mú wọn náà jáde níbi tí ayé sọ ẹ́ mọ́. Ẹ rí bó ṣe fa Daniel jáde, ó pa gbogbo àwọn kìnìún lẹ́nu mọ́. Ẹ ó wà nínú ìwé mímọ́.
Jẹ́ kán dá mọ̀, jẹ́ kán rí gbọ́. Èmi láláyọ̀ tí wọ́n ń wí. Jẹ́ kán dá mọ̀, jẹ́ kán rí gbọ́.
Ẹ daddy àti mummy, kí lẹ fi ń gbara yín níyànjú?
Jehovah ti bá mi ṣe tèmi.
Ẹ mọ ọmọ tó ń rò lọ́kàn ẹ̀. Tó bá ti dàárọ̀ ọ̀la, 500,000 tó ní l'account yẹn, ó fẹ́ lọ fi ṣe irun.
Dike don answer me o.
My sister, má dán wò.
Don better my life o. I go dey celebrate.
Ó lè lọ ṣe aládìmọ́lẹ̀. Kíní yẹn common láàrin àwọn obìnrin wa.
Fún mi lọ́rọ̀ sọ.
Ọ̀rọ̀ 500,000
Ebube Dike don answer me o.
kò nílé lórí o. Kí ló dé tó o lè fowó yẹn tó lọ fi ralẹ̀ one plot síbì kan? Lóòótọ́ o lè ralẹ̀ 1 million, o lè ra ó ní 450, á tún kù change díẹ̀ lẹ́gbẹ̀ẹ́, á fi bẹ́ẹ̀ ṣe four corner sí tó máa sọ pé wọ́n ló nílẹ̀. Ẹ jẹ́ ká dìde lójú oorun wa, ẹ jẹ́ ká ronú.
Kò mọ́lẹ̀. Bóyá kò síjọ́ pẹ́, let's lift him higher. Kò mọ́lẹ̀. Mo ní kò gbé sókè. Lift him up. Kò mọ́lẹ̀. Bá mi kọrin ọpẹ́ sọ́lọ́run mi o. Kò mọ́lẹ̀.
Ọlámídé, I see you, welcome to my program. Ẹ kú ìyànjú.
Jíjọ pẹ́, let's lift him higher.
Ẹ ó ti tójọ́ 3 lórí ètò yìí.
Kò sókè.
Kò mọ́ àwọn kan lára mọ́.
Mọ́lẹ̀ o.
Wọ́n ṣe bí bóyá àṣetò mọ́ ni.
Jehovah ti bá mi
Ẹ̀yin náà ti mọ bí weather ṣe rí nísìnyẹn, ti mọ ohun tó ń sọ. Everybody need to be very very careful. You don't need to go many many places, especially the country tá a wà.
My life o. I go dey celebrate. Jehovah ti bá mi ṣe tèmi o. Wọ́n ń wí. Torí pé mo lórí ire bá pé gbà ó.
Dr. Yinka Ayéfẹ́lẹ́ lẹ́ ń gbọ́ yẹn.
Ni màá ṣíwájú wọn o. Mo lórí ire pé 1 million yẹpẹlẹ. Èmi ni màá ṣíwájú wọn o.
Èmi ni màá síwájú wọn tó lórí ìwé bá pé 1 million.
Èmi láláyọ̀ tí wọ́n ń wí.
Nǹkan kan sápò ara wa lẹ́nu jọ́ mẹ́ta yìí fún àwọn olólùfẹ́ mi dáadáa lórí ètò. Ẹ Fatima mọ àwọn alájà lọ́la nìyẹn, Fatima mọ Black and Shine. Àwọn náà ti wọlé bá wa lórí ètò. Ẹ kú yànjú. Wọn lè ṣe kán má bá wa dá sétò. Wọ́n máa ń dá sétò dáadáa. Tá a bá parí, wọ́n máa send message pé ah ah, wọ́n máa yà ní lẹ́nu kẹ́ tí àwọn rí wa lórí ètò lẹ́nìí ó tó jọ́ mẹ́ta. Ẹ Fatima mọ.
Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn.
I see you, Black and Shine.
Don better my life o, I go dey celebrate. Jehovah ti bá mi ṣe tèmi o, I am a winner. Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn.
Akíntọ̀mídé Rhoda Oyin kan Sọlá, she's my blood. Àbúrò mi dáadáa ni. Àwọn wà nílùú òkè lọ́ọ̀yẹn bí tá a ti ṣẹ̀ wá sí ìlú yìí. Àwọn náà ń dilé mú. Àwa wà nílùú yìí, àwa ń di apá bí mú.
Come on, oya, kò mọ́lẹ̀,
Ẹ ṣe ń jó níbi tẹ́ ẹ wà.
Kò mọ́lẹ̀, oya kò sí jọ pẹ́, let's lift him higher. Kò mọ́lẹ̀, mo ní kò gbé sókè, lift him up. Kò mọ́lẹ̀,
Ògúntọ́lá Adéwálé, welcome to my program.
Kò gbé sókè o.
Wọ́n ní àkú ètò. Ẹ̀yin náà káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Mọ́lẹ̀, ọwọ́ pẹ́ kókó sókè, lift him up.
Ẹ lọ like wa, ẹ lọ subscribe sí YouTube, torí àwọn tó bá ti miss ètò wa, gbogbo ẹ̀ lẹ́ máa bá lórí YouTube page wa. A ti ń upload everything pátápátá.
Ebube Dike don answer me o, I go dey jubilate. E don better my life o, I go dey celebrate. Jehovah ti bá mi ṣe tèmi o, I am a winner. Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn. Ebube Dike don answer me o, I go dey jubilate. E don better my life o.
Àwọn míì ò wá sórí Instagram tóró ti pẹ́ tán ti rí wa lórí ètò. Nǹkan tí wọ́n ń gbádùn náà nìyẹn. Ẹ mo ti dé padà.
Ọlọ́run ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè máa tiraka. Ọlọ́run ló
A ní ká tún lélẹ̀ náà ni.
máa tiraka.
Má sáré ju ara ẹ lọ.
Gbogbo ẹ̀dá kan lè
Má sáré, má làjú kán bẹ́ẹ̀ gbóná.
máa tiraka. Á ibi tán ní kan ṣe dé o.
Ọbẹ̀ gbóná máa ń jóni lẹ́nu.
Kan ṣe dé kó ló ti sú mi o. Tó ní mo jáwọ́ pé mo ní bùkátà tèmi.
Dr. Sidon Papa. Everybody gan wọ́n ti ń àdí Dr. Morocco.
Á ibi tán ní kan ṣe dé o.
Ọ̀gá látòní lọ, ẹ ní láti máa fi doctor sórúkọ mi.
Ló ti sú mi o.
Àjẹbẹ́ àjà nílé iṣẹ́ yìí.
Jáwọ́ pé mo ní bùkátà.
Ẹ̀yin náà àdí doctor morúkọ yín o.
Lókè bá parí.
Ẹ rí i pé Yínká Ayéfẹ́lẹ́ náà máa sọ wọ́n ní Dr. Yínká Ayéfẹ́lẹ́.
Dé sáyìí
Saheed Òṣùpá náà ní Dr.
ti dé.
Ní Dr. Jẹ̀jẹ̀.
Bàbá
Àti endorse ẹ̀ náà nìyẹn ṣé.
Rẹ o, ọmọ látòkùn ọ̀tọ̀.
Ètò sì ń lọ lọ́wọ́.
Mo tún wá
Ẹ káàbọ̀.
Ṣètùbọ̀ yìí sáyìí mẹ́bọ̀rà tí kò fújì mo ti dé.
Ẹ ní láti fi doctor sórúkọ mi.
Kí mú rẹ o, ọmọ látọ̀.
Àṣà tuntun tó wà ní gbòòrò ń sìn nìyẹn, doctor.
Ṣèbínú lọ́nà láwà o, sídọ̀n Peter gbé ń bọ́, sídọ̀n bí Ṣáìdì, Saheed Òṣùpá. Bí ọ̀rọ̀ màmá mi ní ọlá tó kún bọ̀ màmá mi tó sọ pé àṣẹ̀ṣẹ̀ wọn o, àṣẹ̀ṣẹ̀ wọn ológbò ló ń jẹ́ kí sàníyà ó ní bó bá.
Ẹ má ṣe ká ṣe jura wa lọ.
Tó bá tásìkò àti iṣu.
Ẹni tó bá sáré, tó bá lá ọbẹ̀ tó gbóná, abo láhàn o.
Balẹ̀ ọmọ mi ò Ọlọ́lọ́run ló ń ṣohun gbogbo.
Àwọn small small boy tó wà ní gbòòrò ayé ń sìn.
Ló ń ṣohun gbogbo, ẹ̀dá kan lè.
The world is coming to an end. Ẹ wá wò dáadáa, tẹ bá wa apá ọ̀tún yín, tẹ wá apá òsì yín, tẹ wo wájú, tẹ wo ẹ̀yìn, ẹ ráwọn ọmọ kéékèèké sìn.
Ibi tó ní ti sú. Ó ní mo jẹ́ tèmi.
Ìwé bí wọ́n ṣe ń lówó, èèyàn fẹ́ lọ ṣe nǹkan kan síra ẹ̀.
Iṣẹ́. Ọmọ
Ó lè jẹ́gbà tí wọ́n bá fẹ́ ṣe tiẹ̀ láyé ẹ lọ́wọ́.
Sí mọ́nà.
Àsìkò ẹ̀ ń bọ̀.
Ọmọ bẹ́ẹ̀ lábẹ́ jù ọ̀sọ̀mọ tó yájú ọjọ́. Ọmọdé yìí ọmọ náà. Ọmọ sí mọ́nà débi òun rè yìí o. Ọmọ ya lásèjù
Sọmọ tó yájú Ọ̀yọ́. Èmi ìbá ṣe kókó. Tí wọ́n bá ṣe mí, màdé ẹ̀ mọ́lẹ́ bíríkì tí Ọlọ́run ọkọ̀ fúnra wọn. Àná ń ká sí. Mo bá ṣe bàjẹ́ mo débi tí mo fẹ́ fi ṣó tán. Èmi ìbá ṣe kókó. Tí wọ́n bá ṣe mí, màdé
Gbogbo wa lọ́lọ́run ti ṣètò ibi tó dáa fún.
fúnra wọn. Àná ń ká bàjẹ́ mo débi.
Gbogbo wa la máa ṣoríire. Àsìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ torí pé o ti ń lé Amẹ́ríkà ti pẹ́.
Bá bó ṣe ń Ṣọlá.
Ẹ àsìkò tó lé, ó lè jẹ́ pé gbà yẹn lọ́lọ́run fẹ́ dá ẹ lọ́lá. Kò tí ì pẹ́ jù láti ṣoríire.
Ọba bó ṣe ń Ṣọlá.
Ẹ ṣe ti rí bàbá arúgbó.
Ọba bó ṣe.
Ọlọ́run tó wà lọ. Abúlé ló ń gbé o, Ọlọ́run dẹ̀ tún wà lọ ọbẹ̀.
Ọlọ́run létí o.
My brother, ipò tó wà lẹ́nìyàn, ibi tó ń gbé, ó yẹ kó o tún máa dúpẹ́.
Ọba bó. Alẹ́ rí.
Ọlọ́run máa wáwọ̀ náà wá bẹ́ẹ̀.
Ọlọ́run létí sẹ́. Ẹ̀ ó ṣe Ọlọ́run ọba bó ṣe.
Ayé ń bú ẹ lóòótọ́, ẹ̀rọ ọmọ yẹn ó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri.
Ojú ọdẹ tí mọ́ o.
Continue doing what you are doing.
Ọba bó ṣe.
Ayé máa ń fi ọ̀rọ̀ ẹnu wọn léèyàn lọ síbi gíga ni.
Ọ̀kẹ́gun oko tọ́ o.
Jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ ẹ.
Tọ́ o. Ògùn oko tọ́ o.
They are pushing you to your glory.
Ògùn oko tọ́ mọ́ o.
Don't let them bring you back.
Ẹ̀ ó
Má jẹ́ kán gbé ẹ ṣubú pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn.
Ṣọlá.
So far tí wọ́n bá ti ń ṣe dáadáa, máa ṣe nǹkan tó ń ṣe yẹn.
Bàgbà arúgbó.
Ọ̀nà bí tó máa ń gbà lójoojúmọ́ tán ti ń sọ̀rọ̀ ẹ yẹn, ibẹ̀ yẹn gangan náà ni kò máa gbà.
Arúgbó. Àní kọ́ mọ́.
Ẹ ibẹ̀ yẹn gangan náà ni wàá gbé mọ́tò gbà.
Ọmọdé arúgbó ta yìí.
Ẹ lójú ẹ̀mí wọn. So má wo ohun tí ènìyàn ń sọ.
Ẹyẹ máa fàgbà kọ́ sọ, ẹyẹ máa fàgbà ṣe yẹ̀yẹ́ o. Ọmọdé ẹ máa fàgbà arúgbó ta yìí.
Ẹ Mr. Fake.
Fàgbà kọ́ sọ o. Fàgbà Fàgbà kọ́ sọ, fàgbà kọ́ sọ, fàgbà kọ́ sọ, ẹyẹ máa fàgbà ṣe yẹ̀yẹ́ o.
Thank you so much.
Ọmọdé ẹ máa fàgbà arúgbó ta yìí. Ọmọdé ẹyẹ máa fàgbà kọ́ sọ, ẹyẹ máa fàgbà ṣe yẹ̀yẹ́ sẹ́.
Miss Annabella.
Àgbà arúgbó ta yìí.
I see you. Welcome to my program.
Ẹ kàgbá náà máa.
She joined us as well on Facebook Live.
Kàgbá náà máa fàgbà rẹ̀.
Live. All the way from Baltimore, Maryland, United States of America.
Ẹ mú dúdú wo. Kàgbá náà máa fàgbà rẹ̀ mọ́ jẹjẹ.
Àgbáyé lónìí, níbẹ̀ ni gbogbo bẹ̀ ni wọ́n ti ń wò wá.
Tàgbà bá ṣì wà ó lọ́mọ kékèké máa bá. Àgbà náà máa fàgbà rẹ̀ mọ́ jẹjẹ o. Torí pé bí tàgbà bá ṣì wà ó, tàgbà bá ṣì wà ó, tàgbà
Ọ̀gá ẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ níbi iṣẹ́, jẹ́ kó continue, wọn lọ́hún wà.
ṣì wà ó lọ́mọ kékèké máa bá yẹs.
Má bínú, má sọ̀rọ̀ sí i.
Àgbà rẹ̀ mọ́ jẹjẹ o.
Ó mọ̀ pé tó bá sọ̀rọ̀ sọ́gà ẹ̀, ó kúrò lè gbàṣẹ́ yẹn.
Bá ṣì wà ó lọ́mọ kékèké
Ṣùgbọ́n jẹ́ kó máa ṣe tó ń ṣe, Ọlọ́run wà lókè, ó rí gbogbo ẹ̀.
rẹ̀ mọ́ jẹjẹ o.
Ó nígbà tí Ọlọ́run máa dá ẹ lọ́lá.
Jẹjẹ ń jẹjẹ.
Ẹ torí pé ó jẹ́ ọ̀gá ẹ̀yẹn yẹn ò mí pé Ọlọ́run ò lè lé kúrò nídìí àga yẹn.
Jẹjẹjẹjẹjẹ.
Ẹnìkan ló gbóhùn náà síbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá.
Nílùú já.
Kò ń sóhun náà ló ní ilé iṣẹ́. Ṣùgbọ́n ó ń fìyà jẹ torí ó kàn héètì ẹni.
Of London lọ́dọ̀ yìí.
Ẹ má wọ̀rí ń pa ẹ̀. Ó lè já ìyẹn gangan, ìwọ gangan lọ́lọ́run ṣètò ẹ̀ fún.
Ìgbà látà.
Ẹ̀dá tó bá máa ṣoríire láyé, ó ní láti la àwọn ìgbà difficult time kọjá. Àwọn àsìkò tó lé lèèyàn máa là kọjá kó tó di ẹni ọlọ́lá.
Mo tajú kọ́ mo bá rí jàmó.
Ẹni tí ò bá la nǹkan tó le kọjá kó tó lọ́lá, kó tó lọ́lá, kówó ìtó dé, ẹ rí i pé ìgbẹ̀yìn wọn ò kì í máa ń dáa.
Jàmó tí mo wí. Tí mo wí yẹn. Kó dúdú. British.
Before you can be rich in life, you have to go through hard time.
Jàmó náà Wọn ò yàtọ̀ rárá sáwọn ní.
Náà wá lówó yẹn tán, wọ́n ní kó máa bùjẹ́ bùdànù.
Amẹ́ríkà. Wọn ò yàtọ̀ rárá sáwọn
Ẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, it's not possible.
Amẹ́ríkà. Àwọn àràbọ̀ gangan náà ò gbẹ̀yìn àwọn kòkó yẹ́gbà ìjó. Ṣàwárí pé mo ti sún Ṣàìdì, mo di global musician.
Saheed kàn wọlé sára náà ni.
Mo dẹ̀ ti kọrin.
Dr. Saheed.
Mo lọ sílùú Gánà ṣeré.
Dr. Papa.
Mo rẹ̀ gàbọ̀ mo lọ sí Burkina wọ́dọ̀mẹ́ nílùú Togo. Ibikíbi tí n bá bá wẹ̀rẹ̀ bá wẹ̀rẹ̀ bá
Ẹ àwọn tèmi gángan nìyẹn.
ìjẹ́ bá mo dẹ̀ lè kọrin.
Ìyàwó tí wọ́n ti touch down, wọ́n ti wọlé bàbí.
Ṣàwárí pé mo ti Musician.
Ẹ wọ́n ti tag wọn.
Máa ẹ wo ṣẹ́ ọlọ́.
Wọ́n ti fẹ́ sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn, wọ́n ní ẹ dìde.
Ẹ wo ṣẹ́ ọlọ́run.
Ẹ bọ́ sórí ètò kẹwàá wò ó. Wọ́n ti dé o.
Ẹ̀rí pálá òpin ẹ̀dá bíi tí wọ́n rọ́ ló létí o.
À ń sọ̀rọ̀ sí ẹ. Jẹ́ kí wọ́n máa continue, wọ́n rán náà létí inú ayé ẹ̀.
Ọmọ ẹ̀dá o, aláwọ̀ ẹ̀dá fi tiwọn rán lọ́hùn létí.
Láì dẹ̀ mọ̀ yìí pé Ọlọ́run ò sùn lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n wọ́n rán Ọlọ́run létí ni wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ẹ.
Kò tọ́ o, fún
Òbí ẹni gan máa sọ̀rọ̀ sí yàn.
o, ojú ọdẹ tí
Àwọn tó ń rán Ọlọ́run létí ni o.
Ọlọ́run ọba bó ṣe ń ṣọlá. Àní kọ́mọdé ẹ̀ máa bàgbà arúgbó táyìn. Ọmọdé ẹ̀ máa
Àgàn ọlọ́jọ́ pípẹ́ tó ti ń wá ọmọ tí ò rọ.
Bàgbà bọ̀ sọ ẹ.
Ó ṣe bọ́lọ́run ti gbàgbé òun. Ẹ má sọ̀rọ̀ òdì sí Ọlọ́run.
Arúgbó táyìn.
Kò sí tó wà láyé tí ò mọ̀ nípa.
Oníṣẹ́ bàbá náà.
Torí pé ò rọmọ bí.
Àwẹ̀ mọ̀ díje
Ẹ o ti wọ 50 years old. O ti wọ 60 years old. Ẹ ìgbà yẹn ń kọ́.
Torí pé bí tàgbà
O ti wá wò yí pé o ti ń sin Ọlọ́run láti bí 60 years of your life.
bàbá. Rẹ̀ mọ̀ díje.
O dẹ̀ sì tí ì rọmọ yẹn bí.
Tí bá ní kí n tún máa wí sẹ́dọ̀. Wọ́n ló tún ti dé.
Ìpinnu tí Ọlọ́run ní fún ẹ kọ́ yẹn.
Bá ní kí n tún máa wí sẹ́dọ̀ o. Wọ́n ló tún bẹ̀rẹ̀ o. Tí bá ní kí n tún máa wí sẹ́dọ̀. Wọ́n ló tún ti dé. Àní tí bá ní kí n tún máa wí sẹ́dọ̀ o. Wọ́n ló tún bẹ̀rẹ̀ o. Wọ́n nígbà tí mo dá mẹ́. Ṣí sórí. Ó kàn lọ́jọ́ kò sí bẹ̀ ni. Ṣí
Ẹ lórí péjì mi tí game bá ti bẹ̀rẹ̀ padà, tí season bá ti wọlé padà,
Ṣùgbọ́n
a máa máa jẹ àwọn ẹ̀bùn lóríṣi lóríṣi ẹni tó bá predict dáadáa. Ẹ lórí péjì mi, ẹ fi sọ́kàn, ẹ tag àwọn ọ̀rẹ́ yín. Ẹ obìnrin tí ò mọ̀ ń pa bọ́ọ̀ gan lè jẹ, ó lè jó náà ló máa mú nǹkan lọlé.
Bí ẹni lọ
Ẹ ṣáà wá predict tá a bá ti post yẹ.
Ẹni bá ń tù.
Ẹ jẹ́ ká mọ ẹni tó máa win.
Gbogbo ìṣó.
Ẹ kó lè bá wà fọ́ọ̀n náà ni.
Alamẹ́ríkà tí mo kọ́ lọ ṣáìdì mi. Ẹ ṣáà mọ̀ mo kàn lọ tòwé mi ni. Àpẹ́rẹ́ mo yẹ ní bàbá Akímù mi. Tó bá yá mi ti fẹ́ máa ṣe fàájì mi. Màmá Amẹ́ríkà bí ẹni lọ bàríkà ni. Kẹ́nikẹ́ni
Mi ní sọ lẹ́ẹ̀mejì lórí ètò, mo ti sọ, mo ti sọ náà nìyẹn.
Tó ń tún yẹn.
Àwọn tí ò bá ti sí online, wọn ò mọ̀ ń pa. Àwọn tó bá wà online ló máa jàǹfààní tá a ti sọ lórí atẹ́gùn.
Èrè ni tí ó bá ti lé kàn wá.
Ẹ season máa tó bẹ̀rẹ̀ next month.
Pátá ló ti yé.
Àwọn èèyàn máa jẹ̀bùn tó pọ̀.
Automatically tí mo jẹ́ mi ni.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ ní. Ẹ̀wọ́n tó bá ti predict dáadáa.
Dead story náà ni.
A máa stop ẹ̀ 20 minutes.
Ọ̀rọ̀ òkèrè ni.
Tí game bá ti fẹ́ bẹ̀rẹ̀, a ti máa stop gbogbo prediction. Àpàdé lẹ́yìn game.
Automatically.
Ẹ pẹ̀lú àwọn tó bá jẹ.
Ọgbà tó parẹ́rẹ́ dead story náà ni. Ṣùgbọ́n mo ń bẹ lọ́hùn bàbá Sùlìyà. Gbogbo lórí.
Ẹ olórúkọ mi lélẹ̀ Àríyọ̀ Títí Láyọ̀ mi.
Aláwùrà.
Ẹ bọ̀ kò sí títí inú tèmi o.
Èyí tó ṣe fẹ́ mi ti.
Gbàríyọ̀ yẹn àwa náà ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹni fẹ́rú ẹ̀ tó ń fi tèmi sọ̀rọ̀. Tètè dáwọn lóhùn káwọn kan máa fò bí ẹyẹ.
Tabajọ dálẹ̀ ẹ̀ lẹ́jọ́ tó.
Bàbá Sùlìyà fún gbogbo lórí nílùú Nàìjà. Aláwòrán orí ìlú òdẹ̀rọ̀ kan mi. Èyí tó ṣe fẹ́ mi tí mo dẹ̀ dùnú. Ẹni fẹ́rú ẹ̀ tó ń fi tèmi sọ̀rọ̀. Tètè dáwọn lóhùn.
Ẹ wọ́n ti ń kíra wọn pé welcome, welcome.
Òun ni mo fi sọ ọkọ̀ o.
Wọ́n ń kíra wọn
Bàbá lókè
lórí page on page, wọ́n ti ń welcome ara wọn.
tó ṣe fún.
Ẹ ṣeun ṣe, mo rí gbogbo yín.
Á níbi kálájú kalẹ̀.
Àwọn good fans.
Lajú mo sáré pé mo wà lámẹ́. Ẹ̀yin tèmi ẹ má fojú sọnà rárá.
Ẹ torí pé yẹn ò sí l'Amẹ́ríkà, ẹ̀ sí ní UK yẹn ò mí pẹ́ lè ṣoríire. Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn gangan lọ́nà yín.
Ọkọ̀ o.
Ẹ fàdúrà tì í.
Oníṣẹ́ àgbẹ̀.
Oríṣiríṣi nǹkan ni ẹ̀dá ń ṣe láyè tá a fi ń pàdánù.
Níbi kálájú kalẹ̀ pàjùdé.
Ẹ ṣùgbọ́n iṣẹ́ tá à ń ṣe yẹn gangan náà lọ́nà wa.
Lámẹ́.
Ṣùgbọ́n torí pé ìyá alágbájá ti ń taṣọ, ó dẹ̀ ń rówó, ẹ̀ ń rí customer tó ń wọ ọbẹ̀ ní gbogbo ìgbà, ìwọ náà wàá lọ gbégbá aṣọ.
Ilé ṣá máa wá.
Epo pupa tó ń tà yẹn gangan níṣẹ́ tiẹ̀ tá a yàn mọ́ ẹ látọ̀run. Má ṣiṣẹ́ oníṣẹ́.
Orí ni.
Iṣẹ́ tó ń ṣe yẹn gangan lọ́lọ́run kọ́ mọ́ ẹ. Ẹgbà tó wá lọ gbéṣẹ́ aṣọ títà náà pé kò lè máa ráwọn customer.
Bá tètè mọ̀ orí ni.
Tó mọ nǹkan tí ọ̀rẹ́ ẹ lẹ́gbẹ̀ẹ́ tóun ń taṣọ tó lọ copy, tó mọ tó fi tẹ̀lẹ̀ tiẹ̀ ni.
Bá tètè mọ̀. Tètè mọ̀. Bá tètè mọ̀. Bá.
Má ṣe bíi Táíwò.
Má tètè mọ̀.
Má ṣe bíi Kẹ́hìndé.
Àti má sá.
Orí ọ̀tọ̀ọ̀tọ̀ la gbé wáyé. Má kánjú lábẹ́ gbóná o.
Ìmọ̀ kórì.
Nǹkan tọrọ ìyànjú wa dájúlé nírọ̀lẹ́ nìyẹn.
Kórì lówó.
Ẹ má jẹ́ ká sáré sáré jura wa lọ.
Ìmọ̀ kórì ní gbogbo.
Owó yẹn máa dé.
Bá tètè mọ̀ kórì ní.
I know it's frustrating.
Ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ló lọ́jọ́ gbogbo. Bá tètè mọ̀ kórì ní. Bá ti má ṣàgó. Torí wípé tẹ̀dá bá mọ̀jọ́ o. Tẹ̀dá bá mọ̀ṣù. Tẹ̀dá bá mọ̀jọ́ ọmọ gbà tí ó la. Tẹ̀dá bá mọ̀ gbà tọ̀lọ̀ bá má gbàdúrà ń. Oníṣiṣẹ́ kan débi tí ó ṣe.
Olúmẹ́sì.
Dúró dẹ́gbà tí nǹkan máa wà pa ni.
Olúmẹ́sì Williams.
Ó dẹ̀ kọ́ ṣájẹ́ ló lé
Wọ́n ti join wa lórí ètò ẹkú ìyànjú.
Rẹ̀ lèmi ń jó.
Ìlú bí tá a ti kàwé, tá a ti lọ ilé ẹ̀kọ́ gíga.
Ṣùgbọ́n àlùjọ
Ìlú ibẹ̀ yẹn làwọn ti ń fọhùn, ibẹ̀ ni wọ́n ti ń dán.
Àti ṣájẹ́.
A ní sọ jù báyẹn lọ lórí ètò. Ẹnu tá a lè sọ nípa wọn nìyẹn.
Tẹjúmọ́lá ló ní lálùjọ. Ó dẹ̀ kọ́ ṣájẹ́ ó lé mi Tẹjúmọ́lá. Ó ní pẹ̀rẹ̀ rẹ̀ lèmi ń jó. Láyé ìgbà kan tí mo jọ́ mọ́ wọ̀ sọ.
Judy Judy.
Àlùjọ oríṣiríṣi ṣàjọ.
Those are my people.
Àti ṣàjẹ́ tó máa ń kọ́ màlúù.
We eat together. We fight.
A ní bọ̀bọ̀ ìṣẹ̀ṣe la.
We laugh.
Ojúmọ́ ń tó lórí.
Co-worker. Judy, those are my good people right there. Welcome to my program. Ẹ kú ìyànjú.
Ìbò. Àrà sọ̀rọ̀ connections of London. Àwàjà lámì mọ́ fi tèmi nìkan. Èèyàn kúnlé mi jáàjì tèmi nìkan. Èèyàn sóyẹmí mi ráǹdì tèmi nìkan. Èèyàn adépìtẹ́ mi tèmi nìkan. Ṣẹ́gun ṣẹ̀gẹ́ mi fúláṣì tèmi nìkan. Mọ̀jídìyàwó táyé fàṣàṣì tèmi nìkan.
Ìyàwó tí ti ń send gbogbo èèyàn ní message.
Èèyàn ní kábòdé kúnlé abẹ̀rù àgbà. Ká má fọ̀rọ̀ gùn.
Boss David.
Ẹ jẹ́ ká pọ́nlé.
Wọ́n máa ń comment lórí àwọn nǹkan tá a bá post all the time.
Ṣeun.
Ẹ ṣeun ṣeun, I see you, thank you.
Mú sí àmàlù ẹ̀jáde olú pẹ̀lú dẹ́kun tí fẹ́ mi bàbá mọ́lẹ́dà. Wọ́n gbọ́lá fún mi bàrí pàṣẹ. Wọ́n gbọ́lá fún mi bàrí pàṣẹ. Wọ́n dẹ̀ fowó sí mi ní ṣìṣkìláṣì. Tẹ́rí Akíndé bó ṣe ń dé òjìdé. Ìyá Ayíndé olú.
Ẹnìkan ní ijó ẹlẹ́gbẹ̀ẹ́ mi, wọn ló ń fọ́ nìkan.
Àní
Kí la wá fẹ́ ṣe lórí ètò náà la wa?
Dé òjìdé. Ìyá Ayíndé olú.
Ẹlẹ́gbẹ̀ẹ́ náà la lè lọ. Ẹ̀wọ̀n kó níbi tága máa yí dé.
Kí nǹkan tó yẹ fẹ́ sọ̀dé mọ́lá. Ìyá Ayíndé.
Àsìkò péréte lókùtà ní lórí ètò yìí. Akànfẹ́ lè ṣe welcome fúnra wa ni.
Ṣákìrá o.
Ẹ̀ẹ́dọ́lá àtúnṣe padà dé lórí ètò ni ẹ̀mọ̀ ó máa dàbí ìgbà pé ó sì ń fresh. Pé ojú ìṣì níhùn.
Bó ṣe ń fẹ́ jayé tó. Bó wà wà wá títí tí.
Ilé agodo baba ló ń ta ibẹ̀ láti ń fresh jáde.
Ó má jayé bó ṣe ń fẹ́ jayé tó. Ó lè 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 títí tí tí kò.
Àwọn náà gbójú wa sáyé. Wọ́n ní kán máa wò wá, kán máa káwọn ẹ̀kọ́ lọ́dọ̀ wa.
Ojú tó ní ìlara. Ọmọ bá sọjọ́ mi máa wòye. Arónípin fàtà ìkíwọ́ ṣá ti máa wòye. Arónípin. Ọmọ bá sọjọ́.
Dr. Papa.
Arónípin fàtà ìkíwọ́ ṣá ti máa wòye.
Ẹ má gbàgbé pé mo ní kẹ́ ẹ fi dókítà sí orúkọ mi o.
Ìgbà kankan o.
Dr. Jẹ̀jẹ́.
Ìgbà kankan.
Jẹ̀jẹ́ Stew International.
Fọ́sùn wọn mi ṣe bí ìwọ kò ní ní láárí. Ọmọ bá sọjọ́ mi máa wòye. Arónípin fàtà ìkíwọ́ ṣá ti máa wòye. Arónípin. Ọmọ aráyé, ọmọ aráyé o, ọmọ aráyé o, ọmọ aráyé, ọmọ aráyé kò fẹ́ ní fọlọ́ ṣe bí orí lọ lọ́rọ̀ ìlara rẹ̀ ń bá wọn ọjà yíkáyíká. Ọmọ bá sọjọ́ mi máa wòye. Arónípin fàtà ìkíwọ́ ṣá ti máa wòye.
Ẹ jẹ́ kéèyàn mẹ́wàá mẹ́wàá látọ̀dọ̀ yín kó follow wa.
Ìgbàlódé.
Ẹ ti jẹ ẹ̀bùn fúnra yín. Ẹ ní kí wọ́n tag yín o. Káwọn èèyàn mẹ́wàá yẹn kan tag yín.
Tí ẹ̀rí yẹn ìṣẹ̀lẹ̀ ọmọ.
Kán dẹ̀ tag mi náà. Àwọn tó bá méèyàn 10 wọlé àti confirm followers wọn.
Ó ti mú nǹkan lọ lé nìyẹn.
Fún ẹ tó. Sàlàwẹ̀ sátìrà mọ́ ni mo gbà fún ẹ tó.
Ẹ tá a bá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló máa ń rí. Àwa kọ́, Ọlọ́run ọba ni.
Sàlàwẹ̀ sátìrà mọ́ ni mo gbà fún.
Ẹ kú iṣẹ́ látàárọ̀.
Ọmọ olówó fújà mákìtì olú.
Àwa náà ti lọ bí iṣẹ́ bá ṣe ń délé léyìí.
Mọ́ ni mo gbà fún ẹ tó.
Àtúnika tún wá ṣe ètò ẹkú yànjú.
Àlàyé Sàlàwẹ̀ sátìrà.
Ẹ tọ̀sẹ̀ tó ń bọ̀ máa dùn jù báyìí lọ dáadáa.
Àmùdá Yusufu mi babaláyé. Sàlàwẹ̀ sátìrà mọ́ ni mo gbà fún ẹ tó. Ọkọ̀ jàmó mọ́.
Ẹ wọ́n ti bẹ̀rẹ̀ àwọn tiwa, wọ́n ní Dr. Jejesto International.
Mo gbà fún ẹ tó.
Hey, that's a wonderful name.
Lọ sájò gbogbo wa.
Customized name.
Ọ̀rọ̀ jẹ́ ká bá dùn.
Yínká Ayéfẹ́lẹ́ gan fi doctor sórúkọ ẹ̀.
Ká bá tún bá dùn ún délé.
Dr. Saheed Òṣùpá.
Kárí kò ṣe dáadáa.
Dr. Jejesto International.
Dáadáa.
Àwọn orúkọ tó fine nìyẹn.
Kò ṣe dáadáa.
Ọ̀gá mi gan bí gan lo doctor.
Kò lówó mọ́.
Dr. Babalonta.
Àló.
Ẹ má lọ síbì kankan. Torí díẹ̀ la fi sọ pé kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ like wa, kẹ́ ẹ share ẹ̀.
Ọlọ́run má jarí kò ṣe.
Ẹ lórí Facebook. Ẹ lè máa follow mi, ẹ lè add wa, Àríyọ̀ Ìbíyẹmí Johnson. Ẹ orúkọ wa gangan lórí Facebook nìyẹn. Dayọ̀ Agboola Radio TV. Ẹ lọ síbẹ̀ náà lórí ètò, lórí Facebook, lórí Instagram, gbogbo ẹ̀ la wà. Ẹ máa máa rí gbogbo ètò wa. Ẹ madam ti wọlé, Yusuf Ọlájùmọ̀kẹ́ Júmíjúmi Júmi for sure.
I remember when I was nobody.
Ẹ wọ́n ti wọlé sórí ètò, ẹ kó yànjú.
Was rough and
Àwọn tó rí Facebook nìyẹn.
I remember when
Àwọn èèyàn tiwa tiwa.
I never thought I'd be somebody.
Àní sọ jù báyẹn lọ nípa wọn.
I remember when
Ẹ jẹ́ àfìyókò pamọ́.
When the going was rough and tough. I remember when I was nobody. I never thought I'd be.
Ẹ Mark Security.
I remember when I
Ẹ bàbá Godwin nìyẹn.
When the go Tough.
Àwọn brother dáadáa. He's a good father.
I remember nobody.
He's a good husband.
I never thought I
He's a family man. Ẹ Mark Security, welcome to the program. Ẹ kú yànjú.
The going was rough and tough.
Ẹ kí lẹ fi ń gbara yín níyànjú ń bẹ̀?
When I was nobody.
Ẹ mo mọ̀ pé ti fi ice sínú cup.
Be somebody.
Ẹ ti bu kínní tó rọra dúdú díẹ̀ yẹn ti dà sínú ẹ̀.
No shoes.
Ní kẹ́ fi máa rọra máa lò bówó ṣe ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń ka owó.
Not until I saw.
Mo mọ̀ pé owó lẹ̀ ń kà lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn.
I was crying.
Ẹ rántí mi níjọba yín o. Àwọn madam kọ́, ẹ bá mi kí wọn.
Was nobody.
Ẹ má lọ síbì kankan.
The going was rough.
Àyọkà lètò.
Remember when I was nobody.
Ètò ní bàbá Àyọkà.
Somebody. Mo mi sunkún pé mi kò ní bá.
Ìyá rẹ náà ni.
Saheed Òṣùpá mo mi.
Princess Ọláìdé.
Àyàfi.
Àyọkà International. Àwọn nìkan ló kù tá a ti fi dókítà sórúkọ wọn.
Shoes.
Tẹ́ bá ti wọlé sórí ètò, ẹ má lọ síbi kankan, ẹ follow wọn lórí Facebook.
Not until I saw some.
Àwọn náà ti ní dókítà Dr.
Until I saw.
Ẹ má kọ́ tán tẹ́ bá fẹ́ kọ orúkọ wọn, Dr Ọláìdé.
Crying, I had no shoes. I remember when I was nobody. When the going was rough and tough.
Dr Joshua Kosh.
I never thought
Àwọn náà wọlé bá wa lórí ètò, bó tiẹ̀ jẹ́ pé a ti parí ètò yẹn.
Ẹni tó lálá.
Ẹ káàbọ̀, a mọ̀ pé wọ́n ti lọ bí iṣẹ́. Àwọn tí Ayọ̀ Kosh nìyẹn.
Bàbá.
Ayọ̀ Kosh International.
Ṣeun tóun bá ń fẹ́.
Ẹ àfi dókítà náà sórí Ayọ̀.
Ẹni kò níyàmú.
Mo kàn endorse everybody.
Ìjọ.
Mo ti endorse àwọn kan bí wọ́n ṣe ń gbọ́ mi ní látòrí ètò ni wọ́n ń rẹ́rìn.
Òkú fún.
Dókítà dùn mọ́yàn.
Bàbá rẹ̀ ní tó lálá.
Dr.
Kò ṣeun tóun bá ń fẹ́.
D yẹn jẹ́ kó jẹ́ capital letter, kí R yẹn jẹ́ small letter.
Sọ̀sìpìrù.
Ẹ wá fi dot síwájú ẹ̀, kẹ́ parí ẹ̀ pẹ̀lú orúkọ wọn.
Ààrẹ.
Dr. Joshua Kosh.
Wọ́n ti gé láǹpa.
Olówó orí ọkọ Ayọ̀ Kosh.
Lálá àwọn ò ṣeun tó.
Àwọn tèmi ó ti yé wọn. Welcome to the program.
Ẹni kọ́ làwọn.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ọ̀nà fún ni ò jẹ́ o.
Ẹni tí ò tó.
Ìdí ẹ̀ la.
Fi máa dágbére fúnra wa lórí ètò Ẹkú Ìyànjú láṣálẹ́ yìí. Ìyá Àyọkà tí ń ṣẹ́jú.
Tó bá rí wọn máa tún dúpẹ́.
Ẹ sì máa gbádùn àwọn náà. Ẹ dúró dáadáa.
Ṣì ń sọ.
Ẹ dúró déédéé, ẹ má lọ bì kankan. Tó bá tún rí bákan náà lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ pàdé mi, ọmọ yín AIJ.
Olówó dúpẹ́.
Ẹ mọ̀túmọ̀ AIJ yẹn.
Ẹni o wọn làwọn dúpẹ́.
Mọ̀túmọ̀ orúkọ yẹn.
Kò sẹ́.
AIJ.
Káṣọ èyí kì í.
Ẹ tún pàdé mi láago 4 lọ́sẹ̀ tí ń bọ̀.
Gbáàgì.
Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti Nàìjíríà, láago 9 gẹ́gẹ́ lọ́dọ̀ yín.
Wọ́n tún ẹgbẹ́ pẹ̀lú àwọn.
Ẹ tó bá tún rí bákan náà, èmi àti yín á ríra, á rẹ́rìn, á bára wa sọ̀rọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.
Tí wọ́n bá wọ́n lè mú pẹ́kọ́
Ó dàbọ̀.
Ọ̀rọ̀ tàwọn ohun tí yóò tó ṣí.